Gbankanbi TV. Ẹ wá ń fìdílé tàbí kẹ́ ẹ fìdílé nǹkan. Ṣé ẹ gbàgbé ọ̀wẹ̀ tá a máa ń bẹ̀ yín ní gbogbo ìgbà? Ẹ máa kú déédéé wòyí o, ẹ̀yin ọmọ ìyá wa Yorùbá, ẹ máa káàárọ̀ o. Ṣe dáadáa la jí òjí ẹ jíire bí? Ẹ̀yin ọmọ ìyá mi Ìgbò, òtútù ọmọ. Ẹ̀yin Haúsá ọ̀rẹ́ mi, ina kwana, ya yara, ya mata, yàyà gbogbo ẹ̀ náà ni yàyàyà fún ara ẹ̀. Ẹ̀yin Ògùn ńkọ́, mi káàárọ̀ o, náà fọ́ndó, náà wẹ̀lẹ́bí, ẹ̀hẹ́n tó, alhamdulilayi. Ìròyìn náà lẹ̀ ń gbọ́ lọ́wọ́ o láti Gbankanbi iléeṣẹ́ ìròyìn tí ń gbé sáfẹ́fẹ́ fún ìgbádùn tìyín àti àmúlò yín ò jàre. Ìròyìn tó wò mí lójú, ó ń ranjú báyìí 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 báyìí. Ó ní pé kàmí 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 kàmí, mo pé wọn kà ọ́ bẹ́ẹ̀ náà ní wá bá mi. Mo ní ó dáa ó dáa ó dáa, máa kà ọ́. Ó wí báyìí pé ìjọba àpapọ̀ bẹ̀rẹ̀ iṣẹ́ lórí owó oṣù òṣìṣẹ́ tó kéré jùlọ. Ìjọba àpapọ̀ bẹ̀rẹ̀ iṣẹ́ lórí owó oṣù òṣìṣẹ́ tó kéré jùlọ. Mínísítà ètò ìṣúná àti ètò ọrọ̀ ajé ní Nàìjíríà, ìyẹn Minister for Budget and Economy ní Nàìjíríà, Ọ̀gbẹ́ni Wálé Ẹdùn, òun ló ti lọ jọ̀wọ́ ìwé alákalẹ̀ ṣiṣẹ́ àmúṣe, ìyẹn àmúṣe ọ̀rọ̀ owó oṣù òṣìṣẹ́ tó kéré jùlọ fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti orílẹ̀-èdè Nàìjíríà. Mínísítà ọ̀hún ló kọ́wọ̀ọ́rìn, mínísítà ọ̀hún ó kọ́wọ̀ọ́rìn pẹ̀lú mínísítà àbá ètò ìṣúná Àtíkù Bàgúdù níbi tí wọ́n ti lọ gbé ìwé náà kalẹ̀ fún ààrẹ nílùú Àbújá. Lẹ́yìn ìpàdé náà, ó ṣàlàyé pé àgbékalẹ̀ ìwé náà ti wà lọ́dọ̀ ààrẹ pẹ̀lú ọ̀rọ̀ ìdánilójú pé kò séwu rárá. Ìgbésẹ̀ tí Ẹdùn gbé yìí ni kò ṣẹ̀yìn gbèdéke àsìkò wákàtí 48 tí Ààrẹ Tinubu tí wọ́n fún un lọ́jọ́ Ìṣẹ́gun. Ààrẹ Tinubu fún ní gbèǹdéke pé láàárín wákàtí 48, ìyẹn 48 hours, ó gbọ́dọ̀ wá àtúnṣe sí ọ̀rọ̀ owó òṣìṣẹ́. Ẹ mọ̀ pé ọ̀rọ̀ titi wọn, wọ́n máa dúnàádúrà, wọ́n máa ní láti ṣe ìṣirò tí ó pé pé èló ni ká fún wọn, báwo ni ká ṣe ṣe o, tí ó máa tí ò ní pa ìjọba lára, tí ó sì máa dẹ aráàlú lọ́rùn. Mo nígbàgbọ́ pé ohun tí Wálé Ẹdùn àti Àtíkù Bàgúdù tí wọ́n lọ mú fún bàbá wa Bọ́lá Ahmed Tinubu rèé o, lẹ́yìn tí bàbá fún wọn ní gbèǹdéke pé wàhálà àwọn NLC pọ̀, wàhálà àwọn TUC pọ̀, ẹ jẹ́ kí a wá ohun ṣe o, ká wá wọ̀rọ̀kọ̀ fi ṣàdá. Òun náà ni à ń gbọ́ pé Ọ̀gbẹ́ni Wálé Ẹdùn àti Ọ̀gbẹ́ni Àtíkù Bàgúdù wọ́n ti lọ bá Tinubu báyìí, tí wọ́n sì ti fi ìwé náà kalẹ̀ nípa òye tí wọ́n fẹ́ kí ìjọba máa san nílùú Àbújá. Lẹ́yìn ìpàdé náà, ó ṣàlàyé àgbékalẹ̀ ìwé náà wá láti ó ti dọ́dọ̀ ààrẹ o. Ààrẹ sì sọ pé ó ń fún wọn ní ìdánilójú pé kò séwu rárá. Níbi ìpàdé ìdúnàdúrà tí ikọ̀ ìjọba àpapọ̀ àtàwọn aṣojú ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ tí wọ́n ṣe lórí ọ̀rọ̀ owó oṣù òṣìṣẹ́ tuntun, òun ni akọ̀wé ìjọba àpapọ̀ Ọ̀gbẹ́ni George Akume tí ó darí. Ọ̀gbẹ́ni George Akume ni ó darí ìdúnàdúrà náà tí wọ́n jọ jókòó, tí wọ́n ti ń sọ pé oye báyìí là á gbà, oye báyìí lẹ̀ gbà. Ẹ̀yin èèyàn, ṣebí ọjà ni wọ́n ti ń pé mi ò ṣe ni kò gbà. Tí ọlọ́jà bá pé oye báyìí ni màá ra ọjà yìí o, ẹ̀ tún máa pé oye báyìí lèmi máa rà, oye báyìí tí wọ́n máa máa ná wálẹ̀, ná wá sókè. Àṣé ó tún ń ṣẹlẹ̀ ní ti ìjọba àpapọ̀ náà, ó ga ọ́. Lẹ́yìn tí èyí ṣẹlẹ̀ la tún gbọ́ pé àwọn míì tó tún wà níbi ìpàdé náà ni mínísítà ètò ìṣúná, mínísítà àbá ètò ìṣúná, mínísítà ọ̀rọ̀ iṣẹ́ ṣíṣe, ìyẹn Minister for Works, mínísítà ètò ìròyìn Àti àwọn adarí iléeṣẹ́ elépo bẹntiróòlù ilẹ̀ Nàìjíríà. Tẹ́ ẹ̀ bá gbàgbé pé lọ́jọ́ Ajé ọ̀sẹ̀ yìí ní àpapọ̀ ẹgbẹ́ òṣìṣẹ́ NLC àti TUC bẹ̀rẹ̀ ìyanṣẹ́lódì jákèjádò ilẹ̀ Nàìjíríà láti béèrè fún àlékún owó oṣù wọn àti bí àyípadà yóò ṣe gorí owó iná mọ̀nàmọ́ná tí wọ́n ṣẹ̀ṣẹ̀ ṣe àfikún àti bí àyípadà yóò ṣe gorí owó iná mọ̀nàmọ́ná tí wọ́n ṣẹ̀ṣẹ̀ ṣe àfikún rẹ̀. Ẹ̀wẹ̀, lọ́jọ́ Ìṣẹ́gun ni àwọn adarí ẹgbẹ́ òṣìṣẹ́ ni wọ́n dáwọ́ ìyanṣẹ́lódì ọ̀hún dúró, ni wọ́n ṣèrò, ni wọ́n kóra ró fún ìyanṣẹ́lódì náà fún ọjọ́ 5, pé lẹ́yìn ọjọ́ 5 náà tíjọba ò bá wá àtúnṣe ṣe sí, tí ò bá ṣe ohun tí àwọn ń fẹ́, pé àwọn máa tún yan iṣẹ́ lódì o. Ẹgbẹ́ òṣìṣẹ́ wọ́n gbé ìgbésẹ̀ yìí lẹ́yìn tí wọ́n ti fọwọ́ sí ìwé àdéhùn pẹ̀lú ìjọba àpapọ̀ láti padà sẹ́nu ìdúnàdúrà tí owó oṣù tuntun yóò sì fojú hàn láàárín ọ̀sẹ̀ kan. Ṣọ́sẹ̀ kan náà ò tí wá fẹ́ẹ̀ máa pé lọ báyìí? Ṣọ́sẹ̀ kan náà kò tí wàá fẹ́ máa pé lọ báyìí? Àwọn ẹgbẹ́ òṣìṣẹ́ jákèjádò Nàìjíríà wọ́n rí i pé owó tí wọ́n ń gbà fún owó oṣù yìí ó kéré jọjọ. Bí a bá ní ká wo bí àwọn nǹkan ti gbówó lórí lọ́jà làwọn náà ṣe ń jà fitafita pé kíjọba fi owó kún láti fàǹfà tí wọ́n ń fà lọ tí wọ́n ń fà bọ̀. Ó wá di abẹ́gi ńlé Olútedé, ó já sílé Olútayọ̀, Olútedé ń fà á, Olútayọ̀ ń fà á. Èyí ò ń sọ̀rọ̀ ọmọ àlè o, ọ̀rọ̀ owó oṣù òṣìṣẹ́ tó kéré jù lọ ní Nàìjíríà tí wọ́n ń fà tí wọ́n ń fà lọ fà bọ̀. Òun ni o. Lẹ́yìn ìdúnàádúrà àkọ́kọ́, ẹlẹ́ẹ̀kejì, ẹlẹ́ẹ̀kẹta àti ẹlẹ́ẹ̀kẹrin tó tún wá tẹ̀lé ìyanṣẹ́lódì ni wọ́n ṣẹ̀ṣẹ̀ tó ń jókòó lọ́gbẹ́ni Wálé Ẹdùn tó wà ní ètò ìṣúná àti Ọ̀gbẹ́ni Àtíkù Bàgúdù tí àwọn náà lọ fi ìwé tí wọ́n fi ń dábàá owó oṣù tó kéré jùlọ tí yóò wà ní ìbámu pẹ̀lú ohun tí àwọn ẹgbẹ́ òṣìṣẹ́ ní Nàìjíríà tí wọ́n ń fẹ́ o. Àdúrà ní ká gbà kọ́lọ́run jẹ́ kí ó túbọ̀ bọ́ sí i, kílùú yìí túbọ̀ dẹ̀ wá lọ́rùn. Ó ga púpọ̀. Owó oṣù òṣìṣẹ́ tó kéré jùlọ, wọn ò tí ì sọ iye tó máa jẹ́ o, iye tó sì máa jẹ́ a máa gbọ́. A kú mọ̀ pé iléeṣẹ́ Gbankanbi a ò ní fi ìròyìn dùn yín rárá o, a ò ní fi dùn yín. Bó bá ṣe rí gẹ́lẹ́ náà la ṣe máa sọ. Àwọn NLC, Nigerian Labour Congress, iṣẹ́ takuntakun náà ṣe. TUC, Trade Union Congress, wọn ò fi iṣẹ́ náà, wọn ò fi falẹ̀ rárá. Kódà gbọ̀ngbọ̀n iná dúró sí ọrùn àwọn ìjọba tí wọ́n sì ń rọkàn wípé láìpẹ́ dídùn lọ́sàn máa so níbi ìdúnàdúrà tí àwọn ń bá lọ lọ́wọ́ yìí. Gbankanbi náà lẹ ṣì wà, má yí kúrò níbẹ̀. Gbankanbi nìkan ní tiwa.